Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ready? Oya, one, two, three, go. Who is in the garden? Can I come and see her? Àní who is in the garden? Who is in the garden? Can I come and see her? Who is in the garden? Who is in the garden? Iná ràn, iná ràn, ó lọ máa jí lórí máa eérú iná ràn. Ẹ̀jẹ̀ ẹgbẹ́ kan lóde rẹ̀. Àti àti agbára olórí láti láti lọ. Ṣóròdé, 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 ṣóròdé. Oya, one, two, three, go. The rule, the rule.
Orí yìí ni o, ẹ máa kọ́ lọ owó ta. Nǹkan tó bá wẹ́ anybody náà lè fẹ́ nu wọn sọ. Ọmọ ìrànyàn, ọmọ tí wọ́n ta, ọmọ máa ti jẹun lọ o. Ẹ fi wọ́n sílẹ̀ o, ẹ jẹ́ kó máa sọ lọ. Orí yìí ni o, ẹ máa kọ́ lọ. Okay, let's do this. I get Jasper in the house. I get Alex Earthquake in the house. Let's do this for Baba. We are now. Okay. Wọ́n sọ pé mo tútù lọ, wọ́n sọ pé mo tútù dé, ta ló mọ bí tọ́ tútù gbọ́, wọ́n sọ pé mo tútù ṣe lọ́la Olúwa, mo tútù ṣeré. Another surprise, mo tútù gbé bí mo ṣe ń dé. Mo jẹun lọ from coast to coast, mo díje out for coast, díje tàgbé dey go. Too busy, I just dey go. Too sure e go rock the show. Má sọ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀. Pẹ̀lú tó wà nínú géèmì, mẹ́rin àti jẹ́ńbẹ̀. Kánípọ̀yà ní bíbí ìlú àti jálẹ̀ kéèké gbọ̀ngàn lóde. Lọ́wọ́ yìí mo ti sáì, mo ti fẹ́ nípa lọ́tún kan sámi wò tí wọ́n sọ pé orí sọ pé a ọmọ jágàjàgbá mi ò ráyè ro kàràkàtà mẹ́. Ọlá bàbá ló mọ́dọ̀ ó ṣàn, ọlá bàbá ló mọ́ ọmọ yọ, ọlá Olúwa ló mú ní ọgàn. Àìkú kí ló ń sọ? Gbọ̀ngàn sọ kùtù pàwù, ó mú mi rántí ọjọ́ ọjọ́ kan lórí reluwé, ajẹ́lẹ̀ ò bá ti lọ tẹ̀mí lọ́pẹ́, ó dọ̀pẹ́ lọ o. Lára tó òkè. Nǹkan tó bá rẹ́ ní bọ́dì, ọ̀lẹ́ fẹ́ ni wọ́n sọ. Ọmọ ìrọ̀yọ̀, ọmọ tí wọ́n ta, ọmọ máa ti jẹun lọ o. Ẹ fi wọ́n sílẹ̀ o, ẹ jẹ́ kó máa sọ lọ. Orí yìí ni o.
Are you ready? Hey. If you want your body for this party, oh. Let's go now. Oya. Kiri jọ, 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 jọ. Kiri jọ, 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 jọ. Hey, e be like fire, e dey burn my body. Jẹ́ kí n fẹ́ra òru mú mi. E be like fire, e dey burn my body. Oh. Jẹ́ kí n fẹ́ra òru. Open, open, open your hand, I say you wan fly away.
Because wa àti rí wọn, wọ́n sọ tiwa, a sì máa sọ tiwọn. Wọ́n tó rán wa sẹ́ àti rí wọn, wọ́n sọ tiwa, a sì máa sọ tiwọn. Ṣe ẹgbẹ́ ọmọ jayéjayé làwọn jẹ́ àìrówó ọ̀bọ tí yẹn ti pọ̀ jù. Kí wọ́n tó rá wa, àwa ti rí wọn, wọ́n sọ tiwa, a sì máa sọ tiwọn. Òní kí wọ́n tó rá wa sẹ́ àti rí wọn, wọ́n sọ tiwa, a sì máa sọ tiwọn. Ṣe ẹgbẹ́ ọmọ jayéjayé làwa jẹ́ àìrówó Olúwa ò ní jẹ́. Ẹgbẹ́ ọmọ jayéjayé làwa jẹ́ nífẹ̀ẹ́ àìrọ́sọ̀wọ̀ Olúwa ò ní jẹ́ kó jẹ́ tiwa. Let them say, let them say, ṣèbá mẹ́bọ̀ aláròkà ni wọ́n. Let them say, let them say, ṣèbá mẹ́bọ̀ aláròkà ni wọ́n. Lagala, lagalis, lagala, lagalis, lagalis, lagala, ah. Them say, you say, you say, them say, I say, them they say. Ìjó tí ń jó wọn ò tó rárá. Gbogbo ìtajà irọ́ rárá. Any day I see the pot, ọ̀rẹ́ máa sí wọ́n sí ní agbèrè dẹ́mọ́ ti lára sí. Mọ́mì, ẹ̀yin ò máa gbégbé jáwọ́ bẹ́ẹ̀. Sáré bá mi kò ní torí lọ́wọ́ lẹ̀. Màmá yìí ẹ̀ ṣe kí bọ̀dí, turn up his body nicely. Àwọn ìjọba bàrà jẹ́ èrè ìtọ́bì. Tó máa bọ́dì ṣùkúṣùkú bá ń bá ẹni tó bá wúwo. Tó yọ ẹ́ sí ní ẹ̀. Nífẹ̀ẹ́ lọ́balọ́ba wọ́n bọ́ọ̀bù lójoojúmọ́ kọ́ máa bọ́ọ̀bù wọn jọ. Pápá ẹni tó bá wúgbó ẹ̀rí ti jìnlẹ̀ pápá. Ìfẹ́ ẹ̀. Rẹ́sọ̀ lóyà májè ṣáìmọ́mọ́ wáyé. Májè ṣáìmọ́ májè ṣáìmọ́ májè òkè májè ẹ̀mọ̀. Gbogbo ìṣèké torí àlọ́ba lọ́ba ni. Ẹ nífẹ̀ẹ́ ẹjọ́ bọ́ọ̀ kúrò lọ́rọ́ ohun tó lè lè ní ṣèbó ń bọ̀ wá dẹ̀rọ. Ẹjọ́ gbogbo rẹ̀ ẹsẹ̀ mọ̀ you can do without it. Ó lè má pípí in your face, dẹ́mọ́dẹ́mọ́ in your face. Okay. Pípí in your face, dẹ́mọ́ in your face. You can say what ìkọ́ mi tó bá alájà. Táwọn ẹni tó bá wí kó bá ẹ̀rí ti pàmpám.
Kokoriko koríko ìmọ̀ya. Kokoriko koríko ìmọ̀ya. Kokoriko koríko ìmọ̀ya. Kokoriko koríko ìmọ̀ya. Kábíyèsí lóde. Kò sí bóyá answer your name, mama. Answer your name, name. Answer your name, òyìnbó. Gàgà wé.
Humble beginning. God bless you, sir.
I've not been Informed that Saki Lewis and Sayemi Sholade and a few other people came in on the invited list of Yeye Toyin Kolade. Thank you very much, ma'am.
Ilé Ifẹ̀ la wà yìí, the source of all Yoruba nation. And I would like to say to everybody here present tonight that thank you for witnessing this with us. It started from a private conversation. My heart.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.